Látòmí. Kí ni gbogbo eléyìí náà? Tí n bá dẹ̀ sọ̀rọ̀ sí àtúndà pé ẹ̀rín pé wà lólúwa ẹ̀ pọ̀ ẹni mo tún dé. Náà ká yìí imagine kó máa fádùn mi lẹ́ran méjì láì sọmọ nursery school. Ṣé torí pé mi ò rówó fi sílẹ̀ náà ló fi di pé mo fi receive irú insult inú ilé mi?
Akínọlá.
Jọ ń ṣe jàre. Ah.
Olówó orí mi, má bínú. Wò ó, kódà èmi àtàwọn ọmọ ẹ á fẹ́ràn jẹun. Ẹyin tí ẹdìyẹ mi yé, ó ní mo sè sórí ráìsì táwa fi jẹun.
Kí ló stop láti padà ẹ̀ gan fún mi kí n fi jẹun? Ìwà kọ́ lélẹ̀ o, ìwà kọ́ lélẹ̀ o.
But mummy, ṣé rí pé Ọlọ́run ló yọ yín ṣá?
Ẹ ọkọ mi, mo mọ̀ pọ́ lọ́run ni.
Mummy, ṣé ẹ lè ṣe láì má lọ sọ́nà oko yẹn ni?
Ṣé o rí gàrí oko? Ó rọjú talárùbọ̀ lọ. Tí n bá ra gàrí bí, èrè ló la fẹ́ jẹ lórí ẹ̀. Àdúrà ní kẹ́ ẹ ṣáà máa gbà.
God continue to protect you.
Àmì o, àmì ọkọ mi ò ṣe. Ó yá ká ṣe pápápápápápápápá.
Mummy, mo ti ṣe tán.
Ọmọ nìyí, wo 40 ló wà níbi tiẹ̀ yìí. Tàbúrò ẹ̀ nọ́mbà 25 lélẹ̀.
Kọlùbọ̀ ẹ̀bà kò lọ bẹ́ẹ̀. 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 Kọlùbọ̀ ẹ̀bà kò lọ bẹ́ẹ̀.
Kó lè ràn wá lọ́wọ́ o lọ́jọ́ alẹ́ wa. Tọ́lọ́run bá fún wa lọ́mọ, ó yẹ ká tọ́mọ náà wé. Kó lè ràn wá lọ́wọ́ o lọ́jọ́ alẹ́ wa. Mo ní.
Felix, àwọn ọmọ ẹ ti ń bọ̀ lọ́dọ̀ ẹ nísìnyí, jáde jáde sharp sharp, jáde jáde sharp sharp, títí ó ti ń bọ̀ lé ọ̀dọ̀ ẹ.
Mommy, mommy, mommy.
Ah, Ọláwálé.
Ẹ kílẹ̀ ma.
Ọkọ mi. Ṣé o tà?
Yes, ma.
Pẹ̀lẹ́, ọmọ ajé, káàrí ọkọ mi. Ah, ah, ó máa ta.
Yes, ma.
Èmi náà mo ṣe tán ni mo kàn wẹ̀ ni mo ní wá rẹjú díẹ̀.
Ọmọ nìyí.
Ah, ah, Ọláwálé, ọmọ nìyí wo ló ń pè ṣé bẹ́ẹ̀ jọ kiri lọ ni?
Èmi gba bíbá ẹ̀, òun náà dẹ̀ gba bíbá ẹ̀. Mo rò pé ó ti máa wálé látẹ̀kan ni.
Kò tí ì wálé o.
Bó wọ́n wálé wọ̀ báyìí.
Níbo ló lè wà báwo? Ah, ah, ó yá níṣó. Níṣó, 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 níṣó. Ah, orí mi burú o, orí mi burú o, jìyà gbé o. Mo jìyà gbé o. Mo jìyà gbé o.
Daddy, Daddy, ṣé bá ọ̀rọ̀ mo ní?
Ọ̀ ṣé èmi ni táǹkì panu léèrè lọ́ọ̀bì lọ́gọ́gù. Ọ̀yà wọn ni tó bá ṣe pé ṣàjẹ́ ló láyé ẹjẹ́ àjọmọ́ ọkọ. Lọ́ba mi gbé pílò àtàṣọ bora wá.
Abẹ́ òrùlé ayé
Ọmọ nìyí o.
Ibi ẹnìkan tí ń sunkún àìrí rárá lẹ́ni tó ní tí ń ronú àti lọ.
Ẹ ọmọ ni lọ́ba mi mú bá ń gbé opener wá, opener tó ń pariwo tó tutù.
Abẹ́ òrẹ́ni tó lórí tí ò ní fìlà o.
Àní wọn gbélé kọfà, wọn làwọn ò gbélé kọfà. Àní wọn gbẹ́dẹ̀ bọ̀ gbogbo Wọn làwọn gbẹ́dẹ̀mọ̀ gbígbà àìgbélékọ́fà wọn, àìgbẹ́dẹ̀mọ̀ gbígbà wọn náà fi kọ́bọ̀ kéde bọ́lọ́fún. Èmi ti jẹ̀bi ọlágorúgbó àyà mi gbé ẹ̀sọ́ wọn ìdí wọn ara ní kó máa padà sí. Àdá wọn ní sọ àtẹ̀wẹ̀rẹ̀ ní sọmọjà òsì gbàgbàrọ̀gbà ní sọmọ dúdú ní. Àṣìṣe wà lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ọmọ yìí ṣàlàyé rárá, ẹ lè rí sílẹ̀ kan látara ọmọ tẹ mọ́.
Bàbá, bàbá, kí lẹ̀ ń sọ yìí? Kò lè jókòó báwo. Ẹ wo ọmọ yìí, tested okay ni. Ṣé ní bẹ́ẹ̀ ṣe wo gbára ẹ̀yà ajé ló kú bẹ́ẹ̀? Ajé ìgbà ní gbígbé wà. Tẹ bá rí wàhálà tá a ṣe lórí ọmọ yìí ká tó gbé wá bí aṣọ, a rí pé ọmọ tó lógo gidi tó gò ń ṣàn lára ẹ̀. Ọmọ tẹ̀ wò yìí, tested okay ni o, bàbá.
Bàbá, tọmọ ẹ bá kiri ẹ bá kọlúbọ fún ìyá ẹ, tó bá gbé mẹ́fà ata mẹ́fẹ̀ẹ̀fà yẹn tó sílẹ̀ tó ṣú.
Pátápátá.
Wà láàmú bàbá, ẹ jẹ́ ká ṣe kíákíá, kò sí time.
Ẹ jọ, kí ni jẹ́ tested okay? Ṣé DVD lélẹ́yìí? Àbórí yín ti dàrú ni? Ṣé ẹ lẹ́gbọ̀n lé rárá?
Kí la fẹ́ fẹ́ gbọ́ wa ṣe?
Tí ń ṣerú iṣẹ́ yìí tí ẹ kàn fún lábẹ́ tí ó kun tapá titan tí ó ta tiná fún yín.
Bàbá, bàbá, ẹ wo, a máa trust yín gan, a dey believe yín. Ẹ wo bàbá, bẹ́ẹ̀ sì la promise yín.
Ọlọ́run ní sọ yín dòkú. Àwọn ọdẹ kún àdúgbò wa o. Tí n bá síwájú yín jáde ní ibi, tí n bá síwájú yín jáde bí, fúnra mi ni wọ́n pọ̀ tẹ́wà báyìí bí.
Bàbá, a máa ti promise yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì la fẹ́ rà fún yín, bàbá. Kí la fẹ́ ṣe báyìí? Ọṣẹ ilé ìwé èmi máa gbà bí wà tí wọ́n èmi mo tó débi má gbé gbà yẹn kó jẹ́ kí n.
Àdìtú láyé o.
Ah, èèyàn mẹ́rẹ̀. Ọmọ nìyí, ọmọ nìyí tán wẹ́rẹ̀. Ọmọ nìyí, ọmọ nìyí, kí ló ṣe é? Ah, Ọlọ́run máa ṣe ń ọmọ nìyí rẹ̀. Ẹ àti rá ọmọ nìyí o.
So, later.
All right.
Okay.
Ẹ káàsán, sir.
How are you? Ṣé àlàáfíà ni?
Fine, sir.
Fún mi ní room 105.
105. Sorry, sir. 105 ti wà occupied, but a ní 106. Meanwhile, AC ẹ̀kẹrin, ó tutù dáadáa.
Ẹ wo, AC yẹn kọ́ ló matter sí mi. Àwọn orúkọ tí mò ń rí yìí ó ń fún mi ní ideas kan. Máa wo relé Miami, jẹ́ ká gba room yìí. Miami, máa mú ẹ lọ sí Miami level.
All our executive rooms ti wà occupied. 106 nìkan ló wà nílẹ̀, sir.
Ah.
Ok, má worry ẹ bí àbá dé Miami, àwa gan Miami ara. Ó yá, mú 106 yẹn wá.
Mo like eléyìí náà.
Ìwọ ni.
Los Angeles.
I mean, gan like Las Vegas.
Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn. Àgbọ̀nrín èdìdì ọ̀ra lọ̀rọ̀ àwọn ọkùnrin tí wọ́n bá ti fi gọ̀jẹ̀ lọ yín lẹ́ẹ̀kan, tẹ́ bá ti gbà, ẹ ti wọ one chance.
Adéjọkẹ́, àbúrò mi, sísá mi. Àmọ́ ọkọ lolórí aya, àti wípé ìwé mímọ́ gan sọ wípé àwọn ọkọ wa, àwọn lolúwa wa.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, equal right, ẹ mọ̀ nípa equal right ṣá. Equal right lájọ ní. Bẹ́ẹ̀ ni, ẹ tó bá dẹ̀ yára lògùn ń gbè. Ẹ wúra yín, ẹ̀yin tẹ níbi iye, ẹ wá jẹ́ kọkùnrin sọ̀rọ̀ yín di báyìí, ẹ wá sọ̀rọ̀ yín di ìyá oníkọlùbọ̀ ẹ̀ bá kò lọ bẹ́ẹ̀. Ẹ ìwé mímọ́ yẹn gan ló sọ pé ọkọ lẹrú obìnrin. Bẹ́ẹ̀ ni, men are to struggle to please us. Bàbá ńlá wa tó jẹ́ Ádámù gan nínú Genesis, wọ́n ṣẹrú fóbìnrin ni. Ẹ̀yin wá fẹ́ ṣẹrú fọkùnrin. Níbo ló ti ń ṣerú ẹ̀? Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, áyán mi máa dán kù ni. Ọkùnrin báyìí òun ló máa bọ́ mi tí màá fi kú. Wọ́n máa ṣẹrú mi dọ́jọ́ kú ni. Ẹ wo bẹ́ ṣe rí, ẹ ti wá ń dàgbà. Ẹ ẹ̀yin tẹ fún àìtẹ́, ah, Ọlọ́run, kò sí wàhálà ṣá.
Wo àbúrò mi, tí ẹ jẹ́ ká gbé yẹn tì, jẹ́ kí n sọ nǹkan tí mo bá wá gan tí mo torí ẹ̀ wá báyìí.
Kí ni ẹ̀?
Wo, tí n bá sọ pé kò sí nǹkan kan táwọn ọmọ ẹ lè jẹ ńlé, kò sí nǹkan kan tá a lè jẹ ńlé. Èmi náà dẹ̀ ní gbogbo owó ẹ̀bà tí mo kó jọ ìgbà tọ́rọ̀ ọmọ nìyí ti ṣẹlẹ̀ yẹn, gbogbo owó yẹn pátápátá ni mo ná lọ hospital. Sórí bí mo ṣe wà ẹ́, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Àwọn ọmọ yẹn, gàrí lásán mi ìfilẹ̀ fún wọn. Drink tó gbé fún mi, kó má rò pé mo ṣaláìmú àbí mò ń bínú, òun ló jẹ́ kí n mú.
Ṣó tó yẹn ni?
Ah, àbúrò mi, ó le o.
Actually no, bóyá ẹ máa tẹ̀lé mi débi tèmi náà ń lọ nìyẹn. Ó ṣe ò ṣe, ẹ máa rí iye kan tó máa fi sọ́ọ̀tì gbogbo ìtẹ̀kálẹ̀ yìí.
Ó yá.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá múra yìí, kí ló ṣẹlẹ̀?
Ẹ ń lọ jíyìn rere ni. Ẹ lè máa wọ̀ yẹn nulẹ̀ tá a bá ti fẹ́ jáde báyìí sìn nínú àwọn aṣọ tèmi ń ta ìmọ̀ pé àjọwọ́ size kan náà máa fún yín. So ẹ change orú ètè yín tó kàn dọ́ọ̀lù yẹn, ẹ fi kọ́lọ̀ kan sí ṣàprapra. Tẹ́ bá ti ṣàprapra, owó lè wọlé o. Tẹ́ bá ṣàprapra ni o. Ṣó wà òkè?
Ṣiṣẹ́ ṣòun ṣiṣẹ́ ni.
Èwo ni iṣẹ́? Ẹ wá, tó bá ti jẹ́ pé ẹ fẹ́ máa lọ́ mi nífun ni, ẹ jẹ́ ń jókòó. Ẹ jẹ́ ń jókòó.
Yá, ó yá, ó yá.
Ṣé ẹ nídìí owó ni?
Kò síṣẹ́ tó ní kí n ṣe tí mi ò ṣe.
Mò ń bọ́, ẹ jẹ́ ń fún yín láṣọ. Ẹ wo kọ́lọ̀ tó ti máa fit yín náà. Mo ń bọ̀. Are you joking? Transformation yìí ní agbára. Look at you. Ọládùnní tí mo mọ̀ gangan lélẹ̀. Are you joking? Look at you, bí ṣe fine.
Hey there. How are you?
I'm very good.
Ẹ ṣe ti ṣe tán, jẹ́ kí n sáré gbé lọ bí tó ló fẹ́ lọ́nà.
Kí ló ṣẹlẹ̀? Èwo lógún sáré? Ó máa fi sùúrù àti ara bíbalẹ̀ gbé mi débi tí mò ń lọ ni. Èwo ni sáré sáré sáré?
Eh, but then, mi do yẹ ká bínú we bínú tó now.
Mo gbọ́ ẹ̀wọ̀ ẹjọ́, má bínú.
Aunty, ẹ má bá sọ̀rọ̀ tí ń bínú jù náà. Mi do yẹ ká bínú ayabẹ́ bínú.
Kí lè ṣe báyìí? Ẹ ń kúnlẹ̀. Ṣé ní pé ti fẹ́ dàrin wa rú? Ẹ ti fẹ́ dàrin wa rú ni now because kí ló ṣe é sí tẹ̀ ń bẹ̀? Tẹ̀ ń bẹ̀ tẹ̀ ń jẹ́ kí n máa feel bí èèyàn burúkú mi láìkẹ́. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Wá, ṣẹ́jọ́ ló wá tò ní àbáròyé ló wá rò. Kí ló dé? Ọmọ tí wọ́n gbé pọ̀n sẹ́yìn ò mọ̀ bóyá ọ̀nà ọjà jìn òun lọ rẹ. Kí ló ṣẹlẹ̀?
Dúró. Maybe not now.
Kò sí wàhálà.
But
Manage máa pe káàbù ìsìn.
Ah, ah. Wà á má pe cab now. Akílégún mi ṣe tó lóun lè fàárọ̀ jọ now. Mi sọ pé mi ò gbé ẹ lọ. Mi ló ká ní sùúrù díẹ̀díẹ̀.
Mi ì like ọ̀rọ̀ yẹn, ó máa ń jẹ́ kí inú bí mi. Má sọ̀rọ̀ sùúrù yẹn, I don't like it.
Ok, má bínú.
All right, fine, jẹ́.
Mo lè gbé ẹ lọ, yọ̀dà lọ. Let's go. Àǹtí ẹ̀jẹ̀ rẹ̀.
Ẹ̀rìn iwájú mi, ẹ jẹ́ òun lóyún.
Abẹ́ òrẹ́ni tó lórí tí ò ní fìlà o. Ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò yẹ mí, ayé ṣe ni kò yẹ mí.
Yes, sir.
Ojú ẹ̀ rè. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ lọ ṣe.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ẹ má jù wá sílẹ̀.
Ẹ sùn, ẹ máa padà sùn náà ni.
Abẹ́ òrẹ́ni tó lórí tí ò ní fìlà o.
Akọgun, meet sister mi. Akọgun.
It's a, ah, come on, ẹ dìde.
Dìde, ẹ dìde.
Sit down.
Ẹ wo, bẹ́ ṣe ń wò wọ́n yẹn, wọ́n ní ìdánù. Ẹ ṣàbà mi ṣàánú wọn. Ẹ meet wọn. Ẹ jẹ́ ká fìlà tó sister mi, ẹ meet wọn.
Wọ́n ní kẹ́ mí sí wọn lára.
Ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò yẹ mí, ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò gbà fún. Àdìtú láyé o. Tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
O kì í ṣọmọdé náà. At least ọmọ pé hotel àwa ẹ̀ and kí lọkùnrin àti obìnrin fẹ́ wọnú ilé lọ ṣe nínú hotel? You see, you can imagine and just imagine your beauty at this age.
Ẹ wọ ńkú, èmi ò kí ń ṣe oníranú obìnrin. Iṣẹ́ ní Adéjọkẹ́ sọ pé òun fẹ́ wá mú mi ṣe ń bíbá, ó ní mo ṣe tẹ̀lé. Ẹ wò, look at me, I'm a responsible married woman with kids.
Anyway, mo rí pé òun try láti show pé wà principled.
You know what? Not only principled, disciplined as well. Ah, ilé ọkọ lèmi wà. Èmi dẹ̀ believe pé èèyàn tó bá ní ẹrù, òun ló lẹ́rù. Bí mo ṣe wà yára tèmi, ọkọ tèmi lónìí, èmi ò ń ṣe oníṣekúṣe obìnrin. Àti pé ẹ wò, ṣẹ́yìn lè gbà kọkùnrin kan gbéyàwó sí wá sótẹ́l?
Anyway, nǹkan tí mo kọ́ fẹ́ sọ ni pé mi láì bó ṣe ń lo ẹ́ẹ́ yẹn, jẹ́ ká làmúra ká mọ̀ pé ibi tá à ń lọ straight ni alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí lèèyàn fẹ́ gbéyàwó mi wá sóòtẹ́ fún? Kí lèyàwó mi á sọ pé òun wá nígbà tó yẹ pé mo set ẹ̀ up oníṣẹ́ tó dáa lọ́wọ́?
Oh, kí ló fà ní impression kọ́kọ́ tèmi ò set me up?
Eh?
Yeah.
Ah, well. Set up, set up, set up. But they like business yẹn gan. Ọkọ yẹn try gan o.
Tó ń set ẹ̀ up pẹ̀lú kọlùbẹ̀ bá kò lọ bẹ́ẹ̀.
And so what?
Anyway, mo mọ̀ pé it's not so easy pé kí a kàn bẹ́fọ̀ làbàtà kádẹ́ yẹn bìtì.
Ẹ wo, ẹ kúrò.
Wá.
Ẹ kúrò.
Kí ni?
Yá mọ níyì.
Kí ló ṣẹlẹ̀?
Tí mi jọ́pin. Àbí Màmá ẹ̀.
Who are you? Yes.
Mo rò pé ojú ọdún mi ní bísẹ̀ pẹ̀lú ẹ̀. Slot mo bá lọ́rọ̀. Ìyá mọ níyì.
Kí ló fẹ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ ẹ ah ah báwo báyìí lọ? Báwo?
Kí ni àwọn wo nìyẹn? Ṣé kò ń ṣe kí ló sọ̀rọ̀?
Báwo báyìí lọ?
Hey, hey, hey.
Báwo ṣe lójú?
Hey, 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 kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ náà dẹ̀ gbá tí ẹ̀ wá tó máa gbá ẹ lójú kan wá gbá méjì fún ọ.
Ẹ fọkàn ara yín balẹ̀.
Sójú mi ò sí lẹ́lẹ̀.
Ojú yìí ti wà lẹ́lẹ̀.
Gbá wọn lójú padà náà.
Kí ni?
Yeah.
Kì í ṣòbí ilẹ̀ ń gbé wá sí.
Èmi ni, èmi ni, yeah. There's one nuisance here. Don't create real
Ẹ bá mi bẹ̀ o.
mess.
A ní ẹ fọkàn yín balẹ̀. Ká wà responsible náà ní.
Ojú ìwà
Side Dùgbẹ̀.
Yeah. Ní ẹ̀rí mi tẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀? Kì í ṣe péré gèlè.
No, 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 no.
Èmi.
Ṣé mi ni ló ń rí fẹ́ sí? Jọ torí Ọlọ́run mi ìbẹ́ ní business o. Èmi kọ́kọ́ òde ní àti ẹ àpapọ̀ o. Àwọn set ẹ nìyẹn tí mo máa ń bá ta òun. Ó ti yẹ.
Ẹ wọ bí
ló wà lẹ́yìn. Set mi ló wà lẹ́yìn ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ ní set mi.
Ẹ mo ń bọ̀ wá báyẹn. Ṣeré ẹ̀yìn tí ìgbà tí sister mi ti fẹ́ yín, mo ti wò pé sóra ni ò lè dá. Ìgbà tẹ́ ti kọlà. Àwọn tó bá ti kọlà máa ń dájú ni. Ọmọ yẹn ṣojú. Ẹnu pẹ́ máa nà wọ́n. Àwọn ọkùnrin gèrè tẹ̀lé. Wọ́n ló jẹ́ ìṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo ọ̀la ojú yìí ó máa disappear ni. Òun lẹ ti ń rò owó yẹn.
Ọ̀ mọ́lẹ̀ lòmọ̀lọ́ egbò olórí burúkú tí ẹ̀gbọ́n náà ṣé dandan ní kí gbogbo ọ̀nà yóò kú sọ́tẹ̀ ni? Èyí ẹ̀ kú sọ́tẹ̀, àti ẹ̀jẹ̀ bí ọdẹ ó kú sọ́tẹ̀, ìwọ náà tó bá fẹ́ kú sọ́tẹ̀, ìyá ọmọ ní sí lọ́wọ́ fẹsẹ̀ lérè.
Shut up, ó ní sọ̀rọ̀ jù.
Àwọn ẹlẹ́gbẹ̀kú ni ẹ fẹ́ sọ mọ́ mi nìyẹn o. Ẹ̀yin náà ẹ̀ nà wọ́n, ẹ kọ́ ẹ fẹ́ wọn.
Ọdún bá mi lójú. Ẹgbẹ́ mi fi mi lẹ̀. Báwo tó ní wà lẹ̀?
Ó wà lẹ̀.
Tó ní wà lẹ̀ lẹ̀.
Jẹ́ kí èèyàn kọ́kọ́ fẹ́ kọ́ ya mi lára, màmá lọ o.
Màmá lọ, ó máa dúró ní padà síbẹ̀.
Wà á lójú mi.
Kí ni?
Kí kọmíṣánná.
Ẹ sì rẹ̀ ni. Àbúlé ìbùkún ni mi ò kọlà.
Ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò yẹ mí, ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò gbà fún mi. Àdìtú láyé o. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Àdìtú láyé, àdìtú láyé. Tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn.
Hello.
Hello, Lúgbọ́n.
Ẹ Adéjọkẹ́, mo ti ta jíǹsìn. Ó yá, já lọ.
Èmi ti délé o.
Adéjọkẹ́.
Mọ́tò àwọn tájọ fẹ́ ṣe meeting náà fi gbé mi náà.
Látànà tó ti dá mi dúró síbi torí Ọlọ́run.
Òun yẹn wò ẹ́ lára gan lánàá yẹn, mi ìdẹ̀ fẹ́ jí ẹ.
Kò dé dá báyìí.
Ṣẹ́jọ́ ló fẹ́ rò báyìí ni. Mo ní mo ti délé.
Ok.
Ṣé wàá máa bọ̀?
Mo ti gbọ́. Mo ti gbọ́. Mo ti gbọ́. Gbọ́ kò dá báyìí o.
Ṣẹ́jọ́ yìí ló fẹ́ rò ṣá. Ẹ dúró sọ̀hún náà. Èmi mo ráyè, mo dẹ̀ ń ṣàlàyé fún un, dẹ̀ ń ṣe látànà látànà meeting látànà, kí ló fẹ́ jọ́? Mo ṣáà ti wà nílé.
Akínọlá. Akínọlá, jọ̀ọ́.
Ìwọ aṣẹ́wó ọlọ́kọ méje.
Akínọlá, jọ̀ọ́ ọkọ mi, Àkànbí.
Hòtẹ́ẹ̀lì tí ẹ gbé ọ lọ, tí ẹ ti tilẹ̀kùn yàrá tó wọ́n yín ti dín bẹ́ẹ̀ ni.
Jẹ́ kí n ṣàlàyé, iṣẹ́ ni mo wá lọ.
Ìwọ àṣírí ẹ tú agbẹ́tí máa ti lọ. Ẹ ti ẹ̀mú lójú pálí ni ó ti ẹ̀ka sọ lọ láti ilé.
Hello, dear.
Má dà sí.
Wọ́n jẹ́ kó anybody disturb ayé ẹ o.
Ń wọ ojú ẹ yẹn.
Ṣáà very careful kí ni ẹ má ṣe lẹ́lẹ́ ṣe lọ́wọ́.
Ọdún lọ́kìnrin.
Ó yẹ kẹ́kẹ́ ẹ ta sí ẹ lára o.
Ìwọ náà máa lọ.
Jẹ́ kí n ṣàlàyé náà, kò rí bẹ́ẹ̀.
Orógùn tó kún wá kí náà rèé.
Jọ.
Kò dẹ̀ máa lọ.
Aṣẹ́wó olòṣì. Mo fẹ́ fọ́ orí rẹ̀ fọ́ blọọkì.
Jọ náà.
Jẹ́ fọ́rí ẹ̀, jẹ́ fọ́rí ẹ̀, jẹ́ fọ́rí ẹ̀. Téèyàn bá paṣẹ́wó, kì í ṣe murder case. Kì í ṣe murder case, yóò bá paṣẹ́wó. Ó kú fọlọ́tí lè fi.
Ìjàmbá yìí kò dábàá yìí.
Ọ̀dọ́kọ ọ̀dọ́kọ rárá rárá.
Ẹ̀yin olólùfẹ́ Agara wá sí i. Àtẹ̀yìn bí ọ̀rẹ́ Agara wá sí i. Ẹ mọ̀ ṣe púpọ̀ ẹ̀kú àpọ́nlé wa. Bọ́lá Gàdérè Àyìndé Adémíyì o. Ìyẹ́mi Àmọ́dún mi gbogbo àmì kí ẹ sí bí. Èèyàn tèmi Àyìndé Adé wá sí i. Ó ṣe mo dúpẹ́ ẹ̀yẹ mi. Mo recognize presence yẹn Igwe. Gbogbo àmì kí ẹ. Brother tèmi Àyìndé Adé wá sí i. Ó ṣe mo dúpẹ́. Alárùn gbogbo àmì kí ẹ sí bí. Brother tèmi Àyìndé Adé wá sí i. Ó ṣe mo dúpẹ́. Ìyá mi ní kí wọ́n ayọ̀ rí bí. Alaba ó ní dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo èèyàn tọ́pẹ́ tó wá síbí.
Ibi ẹnìkan tí ń sunkún àìrí rárá, lẹ́ni tó ní tí ń ronú àtìlọ. Mo ní ẹ ò rí ilé ayé bí. Ibi ẹnìkan tí ń sunkún àìrọ́mọ gbẹjọ, lẹ́nìkan tó bí tí ẹ̀kọ́ tí ó tọ́ wọn. Àbí mo máa ma tọ̀ ta ọlọ́run, abẹ́ òrẹ́ni tó lórí tí ò ní fìlà o. Ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò yẹ mí. Ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò gbà fún mi. Àdìtú láyé o. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Àjọkẹ́ mi, Àjọkẹ́ dẹ̀, mo ti fi máa lọ bí iṣẹ́, ọ̀gá mi ti ń pè mí. Bẹ́ẹ̀ pé mo ti ń rán létí. Ìwọ.
Kí ló ṣe ibi lójú mi o?
Ibi jẹ́. Oh, sorry dear. Actually, mo ra mọ́ínmọ́ín àti ẹ̀kọ. Òun náà lèmi náà jẹ láàárọ̀ yìí.
Lọ́gbọ́n bọ̀ wá ẹ̀. Wáì tó ṣe máa ń ṣe bí arìndìn? Ṣé mi àti ẹjọ́ jẹ mọ́ínmọ́ín tàrí ni? Ra mọ́ínmọ́ín, ṣé mo bẹ́ẹ̀ jẹ́ rí ni? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? Tó bá wà ń sìn wà máa ní "I love you, I love you." Kí n jẹ mọ́ínmọ́ín ìta, kí nǹkan máa ṣe olúwẹ̀ ń sìn. Èmi ò jẹ́ o. Mo máa lọ bá mi gbé rice kaná. Rice yẹn o lè ṣe 2 cups, ó lè lọ dùn àmọ́. Wàá fi magí tíntìní sí, iyọ̀ náà díẹ̀. Wàá dẹ̀ lo half teaspoon Cameroon pepper black yẹn, ọ̀rá bá ń fi sí. Ṣó ti gbọ́ jọ? Tó bá ti wá ṣe tán, kò jí mi.
Oh, Àdìjọkẹ́, ó dẹjọ́ bá mi ṣe yẹn náà. Ṣé fúnra ẹ for today, mi ò tún lè wá gba query jọ náà. Mo ti late.
Ìgbà tí wọ́n mọ̀ pé o fẹ́ tètè débi iṣẹ́, kí ló dé tó tètè jí? Wọ́n á ń rojọ́, gbogbo èyí tó fi ń rojọ́ ìráìsì yẹn á ti máa bọ́ ẹ̀. Mi ò fẹ́ rojọ́, mi ò fẹ́ rojọ́, tètè lọ sí. A ti fẹ́ jiná. Ṣe do that for me, do that for me.
Jọkẹ́ náà, jọ náà, àyà mi jọ náà.
Kí ni gbogbo ilé báyìí sí?
Okay, a fẹ́
Kí ni gbogbo ilé báyìí sí? Èyí ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́hùn tútù, wàá sì máa pariwo, wàá máa ṣe kíní. Ṣó fẹ́ kí n máa pariwo láàárọ̀ kùtùkùtù báyìí? Ṣó fẹ́ kí n máa pariwo láàárọ̀ kùtùkùtù? Ṣó fẹ́ kí n máa pariwo láàárọ̀ kùtùkùtù báyìí?
Sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Àdìtúláyé, àdìtúláyé tó kọjú sẹ́nìkan. Kọjú sẹ́nìkan ló kọ sẹ́lòmíràn.
Àbárídépọ̀ tí yà bí ọ̀lẹ̀. Àbárídépọ̀ tí yà bí ọ̀lẹ̀. Àbárídépọ̀ tí yà bí ọ̀lẹ̀. Ẹ káàárọ̀ ma.
Káàárọ̀, my dear.
Yes, ma.
Èló ni?
50 50 naira ni ma.
Mẹ́ta wá.
Àbárídépọ̀ tí yà bí ọ̀lẹ̀. Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Àbárí tẹ́pọ̀ tí abialẹ̀. Ẹgbẹ́ mi náà.
Ajé.
Àbárí tẹ́pọ̀ tí abialẹ̀.
Ah, daddy ló ń bọ̀ yìí. Daddy, ẹ káàárọ̀ sà.
Good morning, madam. How was your night?
It was fine, sir.
Ẹ pẹ̀lẹ́. Bless you.
Ẹ ṣeun, daddy.
Ah, madam, ìtàlẹ̀ tí ń jẹun ni.
Bẹ́ẹ̀ ni o, daddy. Láti alẹ́ àná ló ti lé mi síta tọmọtọmọ. Ẹ wo àwọn ọmọ yín gan ni wọn ò lè lọ sí school o, torí uniform wọn wà nulẹ̀.
Irọ́. Are you saying pé ìtàlẹ̀ sùn?
Daddy, ibi tá a sùn mọ́júmọ́ ni.
Ṣé wà nù ilé?
Ah, wọ́n wà nulẹ̀. Ẹ ṣáà bá mi bẹ̀.
Ẹ ó yẹ jẹ́ ká wọlé.
Ah, daddy, a lè wọlé.
Kí ló dé?
Wọ́n lálejò.
Ọkùnrin àbóbìnrin? Ó gbé obìnrin wálé.
Ọ̀rẹ́, báwo ni kò ṣe? Jọ, mo máa need assistant ẹ fún ọkọ. Mo fẹ́ transfer ọkàn sí ẹ ni and the network can play up. So bí olùbá mi ṣe láti ọ̀dọ̀ títí.
Let me have the account number.
30.
30.
232.
232.
34. 44. 1.
I'll do that now. Yeah. How much?
170 ni.
Okay.
Yeah, ó ti lọ. Okay, sure. Okay. Ara mi tẹ́ wọ ẹ busy gan ṣá.
Yeah.
Okay, no problem. Máa jáde ń sẹ́nu, máa sáré wo di ètò, máa ṣe padà fún ẹ.
Okay.
Ṣe gan. Thanks so much.
Ọ̀rọ̀ yẹn ṣì wà bẹ́ẹ̀ ọ̀ṣọ́ tó bá ṣe tán.
Yeah, kò sọ́la, kò sọ́la. Let me get back to my office. Okay.
Bàbá Aláwálé, kí ló dé tó ń ṣe báyìí? Mo ń bọ́ sọ̀rọ̀, ó sì bínú pọ̀ wájú mi. Ọ̀wá àrísì kankan fọ̀ sí gbogbo táwọn wí.
Mọ́mí, mi ò fẹ́ báyìí ló jẹ́ ni ó jẹ́ àfọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ẹ fa iná àti ẹ̀lẹ́.
Kí ló fẹ́ fàbànújẹ́ mbẹ̀? Ìwọ ìyàwó rẹ̀ ń jà. Ó sì ṣàlàyé tó bá ṣẹlẹ̀ fún mi, á sì yanjú ẹ̀.
Mami, tó wà bẹ́ẹ̀ dùjà lọ, Ọlọ́run ṣe ẹ̀yin náà kú bímọ ọkùnrin. Ẹ lè gbàdúrà pé etí ọmọ yín fojú tèmi rí, kíyàwó ọmọ yín ọkùnrin kọ́ máa fojú ẹ̀ rí.
Kí ni ń fojú rẹ̀ rí? Ṣàlàyé tó bá fẹ́ sọ.
Ẹ já mẹ́nu kó bẹ́ẹ̀ ni o, ẹ má jà sọ ọ̀rọ̀ yìí o. Kéèyàn bá yàwó ẹ̀, kéèyàn bá yàwó ẹ̀ ló dé pẹ̀lú ọkùnrin mi, kéèyàn sọ pé ọjọ́ kú wọn ò pé, ọjọ́ kú ẹ̀ pé ó yẹ ni.
O lè ba lóòtẹ́ẹ̀lì, kí ló fẹ́ rè é ṣe? Iṣẹ́ ló lóun wá lọ, ibi títí ń wáṣẹ́ kí bóyá bẹ́ẹ̀ ló bá.
Ọwọ́ ṣe lọ ni mo bá bá ìyàwó mi lọ́wọ́ ọkùnrin tó mú lọ báyìí. Kí ni bá ẹ bèrèsíà kọ́ mú.
Ọjà ni.
Ẹ ṣeun láì ṣe télọ̀ bó ti bá lọ rẹ̀ nú o.
Màámi, tíbi mo sọ fún yín pé ọwọ́ mi báyìí lọkùnrin yẹn dì mú, mo wá sọ pé kán fi mí lọ́wọ́ lẹ̀, bí mo ṣe já ọwọ́ mi pé kán fi mí lọ́wọ́ lẹ̀.
Ọ̀dà ọ̀jẹ̀ wọ́n wá fún e màmá, tí èèyàn bá fẹ́ wọ búrà tó fẹ́ bọ́ búrà, kí ni ó yọ?
Ọwọ́ ni.
Apá yìí ni ojú apá tán báyìí ló mú búrà. Ìwọ kò tí ẹ̀yẹ́ jẹ́ wọ náà ló wù kọ́ ọkùnrin tẹ́ bá lọ́kùnrin náà kì í ṣe pọ́dà tó bí o. A ò bí rẹ̀ wọlé lọ́dún wọn kọlà fún ẹjọ́ rẹ̀ ń bí tẹ́ bá wọn wọ ẹ̀kọ́ lọ́dún tèmi àwọn ọ̀rẹ́ rà dábẹ́ pé bàbá wọn sàmì sí ẹ̀mí tí wọ́n sàmì sí ojúlówó ọmọ. Ẹ wo ẹ má kúnlẹ̀ fún mi o, ọ̀rọ̀ kíkúnlẹ̀ kọ́ lélẹ̀.
Ìmọ̀kọ ẹlẹ́sẹ̀.
Ẹ wo ní wọ́n ti fi alẹ́ yìí kọ́ mọ́ Fèmí lẹ́sẹ̀ o.
Ọlá fa ọkọ ẹlẹ́sẹ̀.
Mo ní kí tòkunbọ̀ kọ́ mọ́ fà mí lẹ́sẹ̀. Wọ ah fi mí lẹ́sẹ̀ rẹ̀ yàrá ìwọ ìwọ. Tẹ bá lọkùnrin olóbùkún rẹ̀ báyìí, mo rò pé gádínà ló ń gàgà tó pé bàbá ẹ̀ gádínà èyí ẹ̀ ti tẹ̀ báyìí. Ó yẹ kó jogún ẹ̀yìn sí ọjọ́ bàbá rẹ̀ ni. Mo rò pọ́kùnrin ní lásìlẹ̀tì rí, ó dà pé ni wọ́n gbé sí lọ. Mo ti gbá mi lẹ́sẹ̀ bẹ́ẹ̀, mo rò pé ah típà òun ló gbá mi lójú báyìí. Ìkànnì wa tẹ̀lé eléyìí bóyá yá kìlà níṣẹ́ rẹ̀, ó kún wọn lórí bẹ́ẹ̀ kò lówó gẹrun ní gbé fóònù ní báyìí. Ṣé CP ni ẹ? Ẹ̀gbọ́n tó CCP mo ní àhà lórí ìgàn mi kó ló mọ́ fìyà jẹ yẹn o.
Sórí bẹ́ẹ̀ yẹn bá ń rojọ́ bó ṣe ń rojọ́ yìí, inú èèyàn máa dàrú ni.
Ìwọ wọn mo máa ra gànà.
Ní wòkúwò tí wọn náà wò débi tó wò yìí tó tún fi dúró tí wọ́n fi lọ fi ní mú wọn má bí gànà.
Lẹ́yìn mo ti kọjá tẹ́lẹ̀, wọ́n lè jà sọ sí ìyàwó mi lọ́rùn ni. Ló kó gbogbo ẹ̀kọ́ abẹ́ kó ojú ọ̀wọ̀ lójú mi níbẹ̀. Tẹ́ ẹ bá rí irun òkú tó lò, òkú wọn ti kú tọdún àtijọ́ 15 years tó ti kú nírun tó gbé sórí tí nǹkan dá màá kó nǹkan ni mọ́.
Gbogbo ẹ̀ lọ ábíọ̀ náà ni.
Ẹni má bínú.
Lógbọ́n, sorry, if I may ask, kí ni ìyàwó ẹ̀ fẹ́ fi ₦170,000 ṣe náà?
Oh, 170 yẹn gan kéré. Ó mọ̀ pé ìyàwó mi ó wà ní social club kan báyìí. Tọ́lá àwọn fẹ́ ṣe fifth year anniversary rẹ̀ kankan. Ó ṣí àwọn owó yẹn, owó tó fẹ́ fi raṣọ, èyí tó fẹ́ ná, èyí tó fẹ́ gbẹ, bàtà gbẹ. About 170, wọ́n pẹ́ I will give her the money.
My wife must not carry last.
That means pé tọkọ bá pawó, ara ìyàwó ló ti máa yọ.
You are there. You get there. Pardon me, you get there. You know, some people, I don't know the way they think. Ọkàn ti máa sọ ọpọlọ wọn á dorí kodò báyìí. Kí wọ́n máa sọ pé obìnrin oògùn ló fi ń gbéra ọkọ ẹ̀, oògùn ló fi ń gbéra ọkọ ẹ̀. Ṣé ó possible ni?
Ó yẹ lómi ò máa pé because ó yẹ kó mọ̀ pé kò ń ṣe gbogbo ohun tójú bá rí lẹ́nu máa ń sọ.
Wọ́n lè má mọ̀. They may not.
Because káti ẹ̀ níyàwó ẹ̀ ń lo oògùn fún ẹ, ń lórí ẹ̀. Ṣé ẹ máa sọ pé ìyàwó balẹ̀ lájẹ ni?
Ìwọ ló tún wá ń sọ ẹ̀kẹ́.
It's just like kébi máa pa ìyá èèyàn kan. Kọ́mọ máa wò bẹ̀, kọ́mọ máa kó ọ̀pọ̀lọpọ̀ owó kókó lọ lé àná, kó lè máa fi ṣọkọ ọmọ ńbẹ̀. Ló gbọ́n.
You understand that?
You are a big fool.
Fool?
Yeah.
About why?
Táwọn èèyàn bá sọ pé ìyàwó ẹ̀ ó ń lórí ẹ̀ àbò ń lògùn fún ẹ. Tí ò bá rí bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀ náà. Tí obìnrin bá ti ń fi àlè hàn ọkọ ẹ̀ báyìí, ó ṣe tán tó fẹ́ pa nìyẹn.
Ṣé ẹ̀yin ló sọ pé ń béèrè mi?
Èmi ni, ìyá mi, wò ó. Mi wá bẹ́ẹ̀ jà o, torí Ọlọ́run mo wá bẹ́ẹ̀ ni.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde. Irú ìsọlẹ́nu wo rèé?
Jẹ́ kí n jẹun wà báyìí.
Ah, tẹ́ bá mọ̀ pé fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ máa ń láti dìde ni.
Ṣé ìyá mi, wò ó, ìwà tí mo wá yìí, mi ìwà bẹ́ẹ̀ jà o. Mo wá bẹ́ẹ̀ torí Ọlọ́run kó jọ. Sórí mi wá ní kó fọkọ mi sílẹ̀ o. Afẹ́nilọ́kọ ò jẹ̀bi o. Ọkọ èèyàn mà ní kíyàn kìlọ̀ fún. Mẹ̀dẹ́bòdè ṣe ń wò mí yìí. Hey, I was once a banker o.
Ẹ̀yin?
Ha!
Ẹ̀yin law school?
Mo kúkú kàwé. Ṣé o lè believe pé iṣẹ́ ni mo abandon master's degree mi nígbà tó di pé wọ́n move ọkọ mi wá sí Ìbàdàn, and I let go of everything. Iṣẹ́ mi ni o, ìwé tí mò ń kà, everything. Mi ìfẹ́ máa bímọ kiri ni. Ó ní mo ṣe dẹni tó wá jókòó tì lọ́rùn báyìí. Ìwọ náà wò bí mo ṣe rí, ṣé mi náà ò dá lóbìnrin ni? Bó mi ìfẹ́ máa lọ láti bí fọkùnrin mi. Sórí mi wá bẹ́ẹ̀ ìjà àbúrò mi. Mi sọ wípé kó tiẹ̀ tọ́jú mi o. Èmi, mo lè dára mi tọ́jú torí àwọn ọmọ ẹ̀ ni. Kò ṣe hàn fáwọn ọmọ. Èyí oúnjẹ kò fún wọn, èyí school kò sanwó wọn. Jọ torí ọmọ ṣe ní kí wá bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ó fẹ́ràn ẹ, ó fẹ́ràn ẹ gan. Tó bá bá mi bá a sọ̀rọ̀, á gbọ́.
Oh, yeah. Mo ti ní clearer picture, so ẹ kàn fẹ́ wá sọ mí lẹ́nu ni. Wọ́n sọ fún yín pé ó ní nǹkan tí mò ń tọ́ sẹ́nu tí mo fi ń bá sọ̀rọ̀ tó máa fi gbọ́ àbí? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Wíwá tẹ wá sí ìbà ilé ni mo pọ́n yín lé o. Next time tẹ bá try ẹ, ẹ ní like nǹkan tí máa ṣe fún yín, because mo mọ̀ pé wíwá àbòsí lẹ wá, ẹ dẹ̀ kàn fẹ́ wá sọ mí lẹ́nu ni. Bí pé kí n sọ pé kẹ́ wọlé, kẹ́ wá yọjú wọnúlé àbí kẹ́ wá gbọ̀n nǹkan sínú ilé. Now, máa fún yín ní ọ̀nà kẹ́ jáde in peace lẹ́ni, but please do not come here again.
Ẹ lọ ẹ.
Abẹ́ òrùlé ayé bí ibi ẹnìkan tí ń sunkún àìrí rárá lẹ́ni tó ní tí ń ronú Mo ní ẹ ò rí ilé ayé bí ibi ẹnìkan ti ń sunkún àìrọ́mọ gbẹjọ́.
Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́.
Lẹ́nìkan tó bí tiẹ̀ kan tí ó tọ́ wọn. Àbí mo máa ma tọ̀ ta ọlọ́run. Abẹ́ òrẹ́ni tó
Kí ló tó ń tẹ̀lé mi?
Akínọlá, ó ti tóṣù mélòó gan tó ti súnmọ́ mi gbẹ̀yìn, kò dáa báyìí náà.
Súnmọ́ ẹ fún kí ni? Ẹ ṣe fún mi jàre. Ló wá, kí ló ń ṣe wọ́n náà? Ṣé gbogbo message mò ń pass ẹ, o ò receive ẹ ni? Ṣé o ò understand pé tí mò ń sọ fún ẹ, o ò mọ ìtumọ̀ gbogbo tí mò ń sọ fún ẹ? Tí o bá ṣe àwọn èèyàn tó ń bẹ̀ mí, ṣé ó yẹ kó o ṣe wà ní èmi di time yìí ni? Anyway, this is the golden opportunity to tell you pé a wà compatible. Mi ò fẹ́ mọ́. Kó o bọ́ sí o kò lè wù mí.
Akínọlá, tí bá bọ́ sí òkú lè wù ẹ́. Irú èèyàn wo tiẹ̀ ní wọ́gàn tó kàn jóyà bí máa wú ọ̀tọ̀ Ọlọ́run?
Be quiet! Otherwise I slap you! Mo rò pé má kó fọ̀ sí wẹ̀, má bẹ́ wá.
Akínọlá, bó ṣe mọ̀ pa àgbáyà ni ẹ, àgbáyà.
Àgbàyà babaláku ẹ.
Bàbá mi.
Yeah.
Àgbàyà wèrè ni ẹ̀mí wá bàbá mi fọkọ̀ mi.
Okay.
Àgbàyà ni ẹ.
You are going to leave.
Bàbá, fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí.
Afọ́kiri bá lórí ọkùnrin mọ́, afọ́kiri bá lórí o ṣe Kwame àmọ̀sùwọ́n lẹ́jọ́ kóra yìí kì í sábà mi náà wọlé tí wọ́n jọ mí báyẹn ṣeré.
Àbí mo máa ma tọ̀ ta ọlọ́run. Abẹ́ òrẹ́ni tó lórí tí.
O sọ mi káàkiri, o sọ mi káàkiri, ó bẹ̀rẹ̀ sí mú calculator ọ̀nká ọ̀nká ọmọ tẹ́mi take care fún mi.
Ó yẹ ká ní fúnra, bàbá ń sàlẹ̀ ẹni lọ. Ó yẹ ká ní fúnra, bàbá sàlẹ̀ ẹni lọ. Bàbá sàlẹ̀ títí tí bàbá dé kọ̀rọ̀ ká fúnra. Bàbá sàlẹ̀ títí tí ó bàbá dé kọ̀rọ̀ ká fúnra. Ó yẹ ká ní fúnra, bàbá ń sàlẹ̀ ẹni lọ.
Ẹ káàsán sá. Orú kíkì wo nìyẹn? Mr. Lógbọ́n, kí ló dé tó ń ṣọ́ mi kiri? Kí ni problem ẹ? Mo wá rí àwọn client mi, mo wá bá wọn ní.
Àwọn client báyìí. Ẹ́.
Èmi ní nǹkan tó ṣe yẹn.
Ah.
Gbá olórí báyìí. Ó ṣe raz. Kí ni gbogbo ilé?
Má fi inú mi mọ̀ mọ́ jẹ́.
Kí ni mí ní gbogbo ilé? Kí ni wọ́n fi ń nù ẹ́? Kí ni wọ́n fi ń nù ẹ́? Kí ló dé tó ń lára mi náà? Ẹ́, because ó ti ń lára mi nìyẹn. Ó ti rí i pé mo ti ń make owó. Ó ti fẹ́ máa di problem fún ẹ.
Ó lè fẹ́ fi gbòjú wọlé. Àwọn bíi akọgun 419 gbogbo ẹ̀, bó ṣe ń tẹ́lẹ̀, bó ṣe ń padé, bó ṣe ń tẹ́lẹ̀, bó ṣe ń padé, ó rò pé mi mọ̀.
Akọ̀kọ̀ tó ń da
Torí pé mo nífẹ̀ẹ́, mo dára gbé pamọ́, ó rò pé oògùn tó lò ó.
Bẹ́ẹ̀ni sàǹjọ́ rẹ̀.
Shut up! Don't be silly.
Ẹ rọra. Yìí tí mo dáwọ́ sí lọ́wọ́ ẹ gbà wá. Ó ti kú o. Ẹ gbà wá o. Ẹ bá mi mú lọ́gbọ́n fún lọ́gbọ́n ti yá rẹ̀ o. Domestic violence o. Lẹ́sẹ̀ máa bẹ̀rẹ̀. Ẹ gbà wá. Ẹ rọra. Ẹ gbà wá o. Wọ́n ti lọ pa o. Ẹ gbà wá o. Ẹ gbà wá, wọ́n sì lọ́pàá. Ẹ gbà wá o. Ẹ gbà wá o.
Àwọn boys wà bẹ́ẹ̀. Máa pẹ́ padà.
Adéjọkẹ́ àtọkọ ìlú wà ń ta yẹn. Ẹ gbọ́ ariwo wọn ni.
Kí ni wọ́n wá ṣe ń bíbáyìí?
Ìgbà tí ẹni tẹ́ ń bá chat, kì í ṣe Adéjọkẹ́ lẹ́ ń bá chat, ọkọ ẹ̀ lẹ́ ń bá chat. Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ fún hotel, bẹ́ẹ̀ ṣe sọ Yes, hotel number and everything.
Are you serious? O mọ room number mi gan.
Gbogbo everything. Ọkọ ẹ ti mọ̀, ṣé ẹ máa gbọ́ ariwo wọn ta ni?
Abẹ́ òrùlé ayé bí ibi ẹnìkan tí ń sunkún àìrí rárá, lẹ́ni tó ní tí ń ronú àti lọ. Mo ní ẹ orí ilé ayé bí ibi ẹnìkan tí ń sunkún àìrọ́mọ gbẹjọ́, lẹ́nìkan tó bí tiẹ̀.
Akínọlá. Mi ì rówó yẹn.
Ah, Judith, mo ti send owó yẹn sí ẹ.
O ṣe, o ṣe díà. Ṣé ò ní wá mọ́ ni?
Mo kàn lára tán sí.
Ok, má pẹ́, má pẹ́. O ṣe, mo dúpẹ́ gan.
Màmá tẹ́mi ṣe ni kò gbà fún mi. Àdìtú láyò. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Àdìtú Àdìtúláyé tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Mo ní ẹ ò rí ilé ayé bí ibi ẹnìkan ti ń sunkún àìrọ́mọ gbẹjọ, lẹ́nìkan tó bí tiẹ̀ kan tí ó tọ́ wọn. Àbí mo máa ma tọ̀ ta ọ lọ, abẹ́ òrẹ́ni tó lórí tí ò ní fìlà o. Ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò yẹ mí, ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò gbà fún mi. Àdìtú láyé o. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Àdìtú láyé, àdìtú láyé tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn.
Bàbá onílé, mo fẹ́ kó àwọn ẹrù mi tó wà nílé ẹ̀.
Ní ilé tí owó ń bẹ̀?
Of course, ṣebí ilé ẹ̀ ní.
Níbo? Ṣé inú ilé tí mo gbowó ẹ̀ láti kọ́ lọ́wọ́ àwọn daddy àbí tí mummy ẹ̀?
Wá, àlàyé, kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí ló jù? Má rán mi lọ́lé náà, tó bá rán mi lọ́lé kò sẹ́ni tí mo fẹ́ jíṣẹ́ fúnlé. Mi ìdẹ̀ wá filé fọkọ̀. Kò work mọ́ nìyẹn, ayé ti dáyé social media. Gbogbo àmọ́ máa parọ́ mọ́ depression. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, kò ti work nìyẹn, jẹ́ máa lọ.
Mo ti gbàgbé pé ẹ̀kọ́ tọkọ ẹ lè yóò fi kọ́gi ni. Nǹkan ń ṣe ẹ ni. Ó tiẹ̀ ní tìjú o. Ah, ah. Ó jẹ́ tiẹ̀. Òun dẹ̀ ṣe ẹ́.
Ló gbọ́n.
Ah, àṣìgbé ọmọ wọ́ọ̀dù.
Màjàmàjà, má gbé gbogbo lẹ́fù yẹn wá. Wàá rò pé ìtòṣe lọ́jọ́ yẹn tó mú jẹ ni. Wọ́n bí báyìí. Èmi gan tó tán. Kí ni gbogbo nǹkan tó kọ́? Kí ló kọ́? Nǹkan tó pẹ́ tó bá máa rí 3 years ń sí, ọmọ máa wó ni. Ọmọ máa wó ni. Ta ló ń bá wí pé kó shout? Gbàgbé wèrè. Ó mọ̀ pé mi ìgboro ni mí, ẹ̀yin lè ń gbé lẹ́stéètì. Wọn ò fẹ́ stéètì tọ̀ mí. Jẹ́ ìrora wọlé. Àjẹ́ bẹ́ẹ̀ wàhálà máa ṣẹlẹ̀ ládùúgbò. Jẹ́ ń wọlé kí n kẹ́rù mi kí n rọra máa lọ.
Ah! Lọ́gàn mi máa ṣìgbé o. Kí mi ti gbé ẹ?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ń bọ́ mo ti rí ẹ náà.
Wọ́n gbogbo yẹn èmi sórí ah.
Okay, hello, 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 hello. Hold on, hold on, and hold it now. Shut it now. Oya, this way.
My dear, mi ò lè lọ. Mi ò lè lọ. Wá gbọ́ o. Tí bá máa padà wá sílé yìí, Black Maria àtàwọn sójà ni màá fi wá sádùúgbò yìí. Màá wá jẹ́ kó yí ẹ pé mo lẹ́nu, mo lẹ́nu, mo léyàn. Tó bá wá rí ẹ, tó bá rí ẹ, wọ́n máa nù ẹ́ bí ìgbà 60 ni. Ṣé wàá rí o, tẹ́ni kì í bá ṣe mí ìwọ ni. Tí kò bá wú mi láàárọ̀, tí ò lọ ní 12 ọ̀sán ìwọ ni. Tẹ́dọ̀ bá dùn mí láàárọ̀, tí ò lọ ní 12 ọ̀sán ìwọ ni. Mo wá fi ra mi kó ẹlẹ́rù kankan gbọ́dọ̀ ṣe mí. Dandan lọ́ fi ń fọkàn níra kò work nìyẹn, jẹ́ máa lọ. Jẹ́ máa lọ, kí ló tó tún ní jẹ́ ń kẹ́rù mi. Pàǹtí mélòó tó rà ń bẹ̀? Èmi ti kó àwọn ẹrù mi wọlé sọ́dún ẹ̀. Ó mọ̀ nígbà tí mo fẹ́ ẹ pé èmi gan wà òkè. Mo wà òkè. Omi mi ti fẹ́ máa jábọ́ lójú mi torí mo ń wo pé kí ni mo bá dọ́dún ẹ̀. Kí ni mo bá dọ́dún ẹ̀? Wọ́n bí. Mo ń bọ̀. Tó bá dẹ̀ ló fẹ́ ṣe lónìí nínà gbogbo yìí tó ṣe ń gbà ẹ̀ ní ẹjọ́ máa léwọ́ ni. Wá tí bá dẹ̀ ti bínú ni mo máa dẹ́gbẹ̀ẹ́ báyìí. Máa jẹ́ kó yé ẹ pé mo lè léwọ́. Léwọ́ sí mi.
Jọkẹ́, nǹkan tí ń ṣe ẹ́ o.
Léwọ́ sí mi.
Jọkẹ́, nǹkan tí ń ṣe ẹ́ ṣẹ̀ṣẹ̀ dẹ̀ wà nítòsí o.
Léwọ́ sí mi. Kò ṣe mí, nǹkan kò ṣe mí.
Well, kò sí nǹkan tó ṣe ẹ́ lóòótọ́ bọ́ wọnú ilé ìṣọ́.
Wọlé.
Aṣọ ìpèsè kó fáwọn ẹ̀. Tọ́wọ́ yẹn bá tún kàn mí.
Mo fẹ́ kó ṣe Ó ti kùn ẹ́.
Tó bá tún kàn mí.
Ó ti kùn ẹ́.
Tó bá tún kàn mí.
Òun ló ń kùn ẹ́.
Tó bá tún kàn mí.
Òun ló ń kùn ẹ́.
Jọkẹ́.
Ẹ́.
Jọkẹ́.
Ẹ́.
Size ẹ wà nítòsí.
Fi size mi lẹ̀.
Oya, this way.
Ní sùúrù o. Olórí burúkú ni ẹ o. Kí ló gbé náà? Ó máa ń gbé irin tẹ́lẹ̀ ni.
Ní kíni?
Wọ́n mú ìkọ́ Mi ní.
O tí lọ lẹ́yìn.
Ó gbé báàgì mi.
Kí ni kan náà?
Gucci ni má bàyẹ̀ mi jẹ́.
Kíni?
Tọ́bọ̀ ń jà bí kákúkọ o. Gucci ni bá mi gbé Gucci mi. Abádọ́ máa ń rà.
Ah! Níbo mo ti gbé ilé Ọlọ́run? Ah! Àṣìyàn máa wà láyé o. Ṣé ìpinnu rẹ̀ ti ṣe obìnrin gbé báyìí?
Abẹ́ òrẹ́ni tó lórí tí ò ní fìlà o. Ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò yẹ mí, ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò gbà fún mi.
Àdìtú láyé o. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Àdìtú láyé, àdìtú láyé. Tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn.
Kí ló dé ọpẹ́ ìjẹun náà?
Ẹ wo, ṣáàjẹ́ kí n jẹ súpù iná. Wá jẹ súpù.
Abẹ́ ti jẹun bí kankan tó máa bọ̀.
Ah, mo ṣe ń bọ̀ náà ọ̀dẹ̀ mo ń bọ̀ sóyè.
Ọmọ yín mà ti dé.
Ah, báyìí. Kí ló sọ pé ó dé? Ṣé o sì?
Ó wá gbowó school ni.
Bá ń pè náà torí owó 200 ló ti á wọ́n síbẹ̀.
Ẹ jẹ́ ń pè wá.
Judith, ó ń ṣe nǹkan. Ah, Káyọ̀dé, yálàáfíà ni.
Bẹ́ẹ̀ni sir.
Pẹ̀lú máa dìá.
Yes sir.
Ọgbọ́n, èrò inú school fees yẹn.
₦175,000 ni sir.
175. Ah. Kò tí a lo òkè tó bí mo ṣe rò. Anyway, jẹ́ kí n jẹun tán, màá transfer ẹ̀ sí àkáǹtì yẹn.
Ah, thank you, Daddy. Thank you, sir.
Báyìí, ṣé ìwọ ti jẹun tiẹ̀?
Bẹ́ẹ̀ni sir, thank you, sir.
Ó lè wá òkè.
Thank you, sir. Bẹ́ẹ̀ni sir.
So ọmọ yín nìkan lẹ ń tọ́jú àbí? Èmi ò kì í ṣèyàn.
Judith, wọ́n mọ̀ pé àwọn àgbà bọ̀, wọ́n ní obìnrin tá a bá ń fẹ́ lọ́mọ ẹ̀ wù ni. Àti pé ó sì wọ̀ mọ̀ pé ọlá àkàrà hun nìgbín jẹ ni. Obìnrin tọ́mọ̀ bọ́mọ ẹ̀ jowú ni.
A máa jowó o.
Ọ̀dà ọmọ tó ṣẹlẹ̀. Wo aṣọ tí wọn náà béèrè, màá fún ẹ lónìí.
Ẹ ṣé, Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ máa pẹ́ fún mi, ẹ máa ṣọkọ fún mi kalẹ̀.
Àmín, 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 àmín. N bá yẹ fún ẹ, ta ló fẹ́ ṣe?
Ah, kò sẹ́ni tó fẹ́ ṣe fún mi.
Ojú mi, ojúṣe mi ni.
Ẹ wá o, ẹ má sọ fún mi pé ẹ máa lọ bí kankan lálẹ́ yìí o.
Wò ó, má ti gbẹ̀yìn gbẹ̀yìn ọbẹ̀ mímọ́.
Ẹ̀yin gan ni kẹ́ má gbé yẹn wá. Ṣé rí, mo máa ń sọ fún yín, ìfẹ́ tí mo ní sí yín lágbára gan-an. Tẹ́ ẹ bá ṣọ́ra yín, máa para mi sí yín lọ́rùn jọ.
Ọ̀dọ́ yẹn. Ọ̀dọ́ yẹn, Ọlọ́run jẹ́ ayé ẹni ọkàn ní abara wa jìnnà.
Ṣe ọkọ.
Ọmọ nǹkan tí mo fi ń lò private nù ní ìfi ẹ̀ṣẹ̀ commercial.
Fóònù yín máa ring.
Oh. Hello, hello.
Ah, hello Akin.
Kí ló dé?
Ah ah. Kí ló tún jágbe mọ́ mi fún báyìí? Ah, má bínú. Wo, ó yọ ṣéǹjì díẹ̀ níbi tí mo ti ń ṣiṣẹ́ ni. Ìkan nínú àwọn lodgers ló fún mi ní owó. Ẹ mo wá ní kí n béèrè pé kí ni kí n sè sílẹ̀ fún ẹ.
Wo, má sọ oúnjẹ kankan lẹ̀, mo wà nú àwẹ̀, mo ń gbàwẹ̀ bíríbírí báyìí.
It's okay o, má bínú.
Ẹ mo ní special prayer. Orí òkè mo wà báyìí, orí òkè mo wà. Olùsọ ní ń bọ̀ ìwó. A ní olùsọ wọ́n ń gbàdúrà lọ́mọ wa. Àmín, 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 àmín.
Ta ló ń disturb yín gan?
Èrè tó ń gbẹ house help tó ń gbẹ ìyàwó ni.
Ọ̀rọ̀ tá à ń sọ lọ lẹ́ẹ̀kan. Ṣé ẹ ti agree pé máa sùn tí?
Wo tiẹ̀ gbọ́fẹ̀. Mo ní mo wà lórí òkè tó àǹkó orí òkè mo wà ní. Mo ní olùsọ ìwọ lọ ń sọ mi. Àbí nínú àlùkù. Olùsọ ara ẹ̀ tọ́ba àpò ló ṣe pẹpẹ sùn tó ṣe báyìí. Bẹ́ẹ̀ pé yẹn fẹ́ jáse jẹ ni.
Irọ́ ni.
Ń gba ọmọ dọ́dọ̀ rẹ̀ tó rí pé láwọn gbà tó mo bọ́ ọwọ́ rẹ̀ orí pé làmì ti ń parí dédé.
Kò mọ ọkọ tọ́jú, kò mọ oúnjẹ sè. Kí ló fi ń jẹ́yàwó? Ó ga o.
Wọn náà sọ bẹ́ẹ̀. Ọlọ́run ni ọ̀pá mi. Torí mo àpòwọ́ rẹ̀ mo ti wà dé sí ni. Tó wá sí pé 150 lọ́lọ́run kọ́ mọ́ mi báyìí ní òní ní 30 kún bẹ́ẹ̀ nínú ìjẹkújẹ ní fún mi jẹ.
Ẹ má worry, ẹ má wọ 200 níbi tí mo máa tọ́jú yín dé. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mi.
Tó ọ̀sẹ̀ ní ìyàsẹ̀ sọ fún mi ni. Ṣebí làmì ní parẹ́ díẹ̀ díẹ̀ yìí. Aláwọn èèyàn rí mi ń jó ni wọ́n ní pé á tí mo lọ ìlú èbó ni mo ní à ẹ ṣe Judith nù o, Judith lẹ́mbàsì mi.
Ah, you this woman again. Ah! Mo rí báyìí pé wọ́n ti gba aṣọ àpọ́nlé lára ẹ̀, aṣọ àbùkù ló wọ̀ báyìí. Because mo ti treat ẹ pẹ̀lú enough respect o. Ṣùgbọ́n ẹni tó bá máa ka àbùkù, kò ní ṣe kó má rìnrìn àbùkù. Ah, Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ náà tó jẹ́ pé ẹsẹ̀ máa ń yá sínú ilé yìí ní every time? Jọ̀ọ́ṣọ́ sọ fún yín pé mo fi okùn fa ọkọ ẹni àbọ̀ ní remote tí mò ń tẹ̀ tọkọ ẹ fi ń wá. Ọkọ náà ti ẹ̀dá gan náà, ṣé kí ní rádaràda yẹn? Kí ni mo fẹ́ fi ṣe? Ká ní kì í ṣe pé àwọn change díẹ̀díẹ̀ tó kàn wà lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ pé yá, ó máa ń drop, ó máa ń drop, àti pé ó ń take care ọmọ mi. Kí ni mo fẹ́ máa fi ṣe? Ọkọ náà dà, ọkọ bíi ẹ mọ́ ìyàwó bíi àfẹ́, ẹ̀yin méjèèjì wá ń ṣe rádaràda kiri.
Ọkọ tèmi lẹ mọ́ yẹn o, Lọ́ládé àbí kí ló ń pè? Ìwọ ọmọ ìyá alátẹ lásán lásán, ẹjọ́ ẹ kọ́ ọ, kò ń ṣẹjú ẹ o, honestly kò ń ṣẹjú ẹ. Ṣé o wá rí àbúrò ẹni tó bá lóun làgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ṣé o rò pé mo ti pòwe yẹn fún ẹ rí? Ṣé o wá rí ọ̀rọ̀ ọjọ́ mi yẹn? Èní eléyìí gangan ni ní ọ̀rọ̀ yẹn. Ìyẹn bẹ́ẹ̀ o. Àwọn àgbà tí wọ́n sọ wípé jùrùfẹ́fẹ́ jùrùfẹ́fẹ́ wò ó, èkútẹ́lẹ́ tó bá jùrùfẹ́fẹ́ olóńgìní á ṣe kí ni? Á mú jẹ ni.
Ẹ stop! Ah, kí ló dé?
Má béèrè.
Oh, so wọ́n ní kó wá pọ̀ fún bíbá yìí ni. Ẹ àjẹ́ ti wọlé mi o! Àjẹ́ ti wọlé mi o! Àjẹ́
Ṣé mi là jẹ́? Ṣé mi là jẹ́? Ṣé mi là jẹ́? Ẹ wò ó, ẹ wá ṣí eré ẹ, kò tí ẹ lè rọrí jìnnà pàápàá. Ṣí ọ̀la rẹ, máa ṣe ṣẹ́gẹ̀ mẹ́wàá fún ẹ, wàá gbà ọmọ àlè.
Abẹ́ òrùlé ayé bí ibi ẹnìkan tí ń sunkún àìrí rárá, lẹ́ni tó ní tí ń ronú àti lọ. Mo ní ẹ orílẹ̀ ayé bí ibi ẹnìkan tí ń sunkún àìrọ́mọ gbẹjọ́, lẹ́nìkan tó bí tí ẹ̀kọ́ tí ó tọ́ wọn. Àbí mo máa ma tọ́ ọ̀tá ọlọ́run, abẹ́ òrẹ́ni tó lórí tí ò ní fìlà o. Ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò yẹ mí, ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò gbà fún mi. Àdìtú láyé o. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Àdìtú láyé, àdìtú láyé. Tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn.
That's sir.
Good afternoon. How are you?
That's sir.
Ẹ káàsán máa o. Adébọ̀wálé Aládé is my name.
Ah, ọmọ mọ́mì. Ah, ìrà sà.
Báwo lẹ everything? Ṣé wàá okay o?
Adúpẹ́ sà.
Ẹ jọ̀ọ́ àǹtí, bá ṣe gbọ́n aṣọ yẹn lẹ́ẹ̀kan, ǹjẹ́ lè bá mi tú gbọ̀n?
Ah, omi máa dà sí yín lára.
Ẹ má worry, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe bẹ́ẹ̀. Mo kàn fẹ́ ó ní nǹkan tí fẹ́ wẹ́ túṣe. Ẹ ṣe dáadáa. Ókè bẹ́ẹ̀ ṣe ẹ dúró, ẹ wá gbọ̀n sọ́wọ́ tún báyìí fún mi. Wow. Wow. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa feature nínú TV advert kan tí àwọn detergent company kan fẹ́, wọ́n need the model and I think you'll be perfect for that role.
Mo lè ṣe ọ̀nkú bọ̀, mi ì ṣe irú ẹ̀ rí o.
Ah, ẹ̀yin má worry, nǹkan tó kéré jù nìyẹn. Aláwọn directors tó máa put you through, you'll be fine. Just tell me pé ẹ lè ṣe.
Mo lè ṣe.
Ẹ turn around for me. Ẹ turn around. Ẹ turn around. Everything. Wow. Wow. You have the body like a model. Thank you, God. Tí mo ń wá ni mo rí. Ẹ ṣé.
Ọmọ àlè. Ṣé bàbá ìyá yín ràró àga ìrí? Ẹ má. Adìrẹ.
My mommy.
Ọmọ àlè. Mi ò sọ pé ẹ má sùn sórí àga mi, màá mi ò sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ fẹ́ bá àga jẹ́ fún mi. Ìyá oníranú yín bó ló lọ?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde, wọ́n sọ pé òun máa pẹ́ púpọ̀.
Jáde jẹ.
Daddy, ebi ń pa wá àti jẹun látàárọ̀.
Ebi bá ń pa yín, ó ti wá jẹ́ sọ̀rọ̀ fẹ́mi.
Torí ẹ̀ ni mo ní ṣe ń ké látàárọ̀.
Ìgbà tí mọ́ni yìí tó ké, ìyẹn mọ̀pọ̀ àti bímọ. Wọn náà ń sunkún. Ṣé kò lábò lébi nípa yín ni? Ó ọmọ tán mọ́nàmọ́ná. Ẹ̀ẹ̀kan láàbí ó lọ́sùn ọ̀sùn tẹ̀.
Ibi ẹnìkan ti ń sunkún àìrọ́mọ gbẹjọ lẹ́nìkan tó bí tiẹ̀ kan tí ò tán wọn.
Daddy, stop crying. Bí a kì í lọ sọ́dọ̀ bàbá Ọlọ́run sùn, bóyá mo lè rí gbàrí gbà ń bẹ́.
Àbí mo máa ma tọ̀ ọ̀tá ọlọ.
I will follow you. Let's go.
Abẹ́ òrẹ́ni tó lórí tí ò ní fìlà o. Ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò yẹ mí, ayé ṣe
Ẹ má bínú sí mi, ẹ ti dé tipẹ́.
Ah, mo dúró ṣe díẹ̀.
ni kò yẹ mí.
Traffic ni, ẹ má bínú.
Yeah.
Ṣọ́ọ̀tì fún yín nìkan kan.
No, mi ì fẹ́ nǹkan kan. Mi ì fẹ́.
Ẹ sure?
Yeah, I'm fine, thank you.
I just want to congratulate you, auntie. We've actually been able to achieve double.
Sure.
As in big double.
Okay.
Firstly, iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́, wọ́n ti agree láti san ₦15 million.
No, tell me it is not true.
I am not kidding. ₦15 million for you. Every year láti sin lọ sọ́dún 5, wọ́n máa san ₦10 million fún yín.
Jésù.
Aunty, ẹ ní sùúrù, ẹ calm down. After that, tó bá wù wá, tí iná bá wọ̀, a tún lè renegotiate, wọ́n á tún renew ẹ̀ fún wa. How do you think about that?
Oh.
Aunty, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kò í ah, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé rántí àwọn Medley International?
Yeah.
Wọ́n ti agree pẹ̀lú offer wa. Ẹnìyẹn ló máa bad jù. Because iṣẹ́ kékeré, owó ńlá nìyẹn fún yín.
Oh, Jésù.
Aunty, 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 ẹ take it easy, ma. Ẹ take it easy, ma. Ẹ take it easy. You've done it all. Ẹ̀yin lẹ ṣe gbogbo iṣẹ́ tó gbé yín débi. So I'm happy for you, ma.
For me?
Yes.
Oh, Jésù, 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 Jésù.
I know. And wait, wait, ẹni sùúrù. I have a surprise for you. I have a huge surprise for you.
Oh.
Orí orógbó láta. Kíni kíni tá ń lálùpọ̀ àbùdá lọ́dọ̀ Gẹ̀ẹ́sì lọ́dọ̀ sí. Kó ìwé padà àwọn ẹ̀rọ lọ́wọ́ àjọ ilẹ̀ kábí.
Akínọlá, mi ò bá tìjà wá, jẹ́ kí n ra wọlé kí n lọ fún àwọn ọmọ mi lóúnjẹ. Mi ì fẹ́ wàhálà o.
Mo rò pé rẹkọmẹ́ndì ìyá fún ọ.
Akínọlá, kúrò, jẹ́ kí n kọjá.
Kọ́ ọ padà síbi tí ń bọ ọkọ̀ tọ́jú ẹlẹ́kọ̀ọ́ padà lọ bàbí bẹ́ẹ̀ kọ́ ń lù ọ bí ìjọ ẹ̀jẹ̀.
Ṣé ò wọ wèrè?
Ẹ kí ló sọ?
Mo ní ṣé ò wọ wèrè?
Ṣé mi tí wọ́n wèrè?
Àǹtí mi, ojú yìí máa pọ̀ gan-an. Ah, àǹtí mi, ṣe fẹ́ gbọ́? Domestic violence is a topical issue now. Stupidity gbáà ni. Ṣẹ̀dẹ̀ rí stand take ó ti pọ̀ jù. Ẹ wò ná, tẹ́ bá ṣubú lulẹ̀, tẹ́ bá kú dànù nǹkan, ta lẹ fẹ́ da sí lọ́rùn? Ta lẹ fẹ́ da sí lọ́rùn? Ta ni?
Ìgbẹ́nu ẹ̀ sọ̀hún àìnà dúró, kí ló dé? Kí ni wàhálà tó kóra rẹ sí? Béèyàn ọ̀bà tó jà lẹ́bi kò yẹ kó dá sí. O ò tọrọ sọ, o ò lè parí ìjà tọkọ-tìyàwó. Ọwọ́ ń gbégi ilé. Kí ni wàhálà tó kóra rẹ sí ná? Dúró, kí lọ́kọ̀ ń bẹ̀? Ẹ ti sáyé di bá mi o. Ọkọ àtìyàwó já lọ́wọ́ àárẹ̀ mọ́rọ̀ kàbìtì lọ́wọ́ àgbélé lórí lọ́wọ́ àárẹ̀ láàjì rẹ̀. Domestic violence lẹ́ni kéèsì wo?
Bẹ́ẹ̀ ni màámi, domestic violence is a violence that kills faster than any sickness. Mo dẹ̀ ń sọ fún yín, mo sọ fún yín, mo sọ fún yín.
Gbẹ́nu ẹ sọ́hún, tá ń lè bó fò lẹ́nu ìyà, tá ń lè bó burúkú, tá ń rán lè bó sọ. Ẹ wo, ẹ jẹ́ mi ó sòtọ́ fún yín o. Ọ̀wọ́ tèmi, pọ́ǹtì mi ni pé kò sáàyè lè mo sínú ilé mi lọ́ba tán rárá yòókù.
Màámi, kò sáyè lè mọṣú.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo tiẹ̀ ní mo bá wàá gbélé yín pàápàá ni? Ẹlẹ́kẹrin lélẹ́yìí o. Alákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀ bẹ̀ mí, ẹlẹ́kejì ṣẹlẹ̀ bẹ̀ mí, ẹlẹ́kẹta oyún tí mo ní lọ́mọ nìyí olóòlù náà mi tó yín yẹn fi bàjẹ́. Ẹ̀bẹ̀ mi náà ni màmí, ẹ̀ tún wojú mi. Ṣé yìí fẹ́ fojú sunkún mi?
Èmi ò ní fojú sunkún ọmọ, ó sì ní kú ikú kan bí ó ṣe yíyẹ. Ìwọ ló ní sùúrù o, ò ní sùúrù ni o. Bọ́kọ rẹ ṣe nà ọ̀tán o, kìí ṣe tuntun. Àìmọye ìyá ọmọ lọ ń jẹ. Bó ṣe nà ọ̀tán o, tó bá jẹ́ pé ọ farabalẹ̀ ọ̀sàjáde kọ́ ọmọ bọ̀ níní yọ dọ̀bálẹ̀ yọ̀ bí ọ dídọ̀bálẹ̀ tó bá dọ̀bálẹ̀ lọ́rọ̀ bá parí. Bóyá sí pé ilé bàbí mọ lọ́mọ rẹ ńgbà wàá tán bínú tó bóde tó tún wá sáré kí n kọ́. Ó ní sùúrù náà ní ọkọ̀ sáàyè lé mo sún ní àyàn gbogbo ń tọ́ bá gbà ìta má padà relé ọkọ ẹ.
Ẹ wo màámi, torí rẹ̀ sẹ́mi ò bá fi gbá mọ́ méjèèjì tí mo ti fi sílẹ̀ yìí kò lè parun láéláé. Ẹ wo, ẹ fi mí lẹ́jà rẹ, má yẹ kí n kú báyìí.
Ìwà ọmọ tẹnumọ́rọ̀ pípa pípa. Ebi inú ilé ìmọ̀ wà jẹ́jẹ́ mi tí mo jókòó. Ìwọ lọmọ ọmọkùnrin, ìwà ọlọ́kọ rẹ ni onímọ̀ mi mọ lọ́ọ̀fù rẹ̀. Dákun, bí rọ́ọ̀fù bá dé, èèyàn rọ́ọ̀fù ẹ̀ pọ̀ mọ́ra wọn ni. Àlọ́ọ̀fù náà rọ́ọ̀fù wà, èèyàn ò kìlẹ̀ rẹ̀ tògẹ́dà ni o. Ní gbogbo ọba dúró lórí pọ́ǹtì kan. Kí ló dé tàn yọrọ ẹ lẹ́nu? Womi, ibi àràbà bá wó sí ibẹ̀ ní rà sí o. Ilé ọkọ ẹni là á gbé. Gbogbo bó ti wò ó le tó, èyí ó jókòó lé ọkọ rẹ̀ níbẹ̀ náà, wọ́n ti máa bá yàn yanjú tó bá wà ń bẹ̀. Ẹ Àṣàbí, ẹ̀sà ògbé aróògbòdò, ọkọ mi aróòde ògbólúkẹ́. Òjò rọ̀ kí n gbágọ̀ mi tàdírégé, kí n tẹ́wọ́ bẹ́ńbẹ́, kí n fi ká sọ mọ́ra ọkọ mi. Rẹ́rìn rẹ́rìn, ọ̀yá rẹ́rìn, ọ̀yá rẹ́rìn. Ó ti ọmọ akẹ́ ti rẹ́rìn. Àgbàtọ̀ rẹ́rìn tó ti yẹ kó dúró dúró gbogbo gbogbo ẹ̀kọ́. Ọmọ akẹ́ lọ́mọ yìí, ọmọ akẹ́ lọ́mọ yìí, ọmọ akẹ́ lọ́mọ yìí. Àgbọ̀ fààyè lẹ́fọ̀kọ rẹ̀ ní ọgbẹ́ ẹ̀ bá ti yanjú.
No, ṣé ti rí? Mo ti ń bọ̀, mo ti ń bọ̀. No, má bínú, má bínú. Yeah. Ẹ mọ̀ ní pẹ́ délé.
Ó mọ̀ máa pẹ́.
Ẹ mo ń bọ̀, yeah. Sọ̀rọ̀.
Who were you talking to?
Ó fẹ́ sọ pé òun ẹni tí mo ń bá sọ̀rọ̀.
Ó fi mí lẹ̀ sínú ilé, wọ́n bá yàn kan sọ̀rọ̀. Ó sọ fún mi pé ta ló ń bá sọ̀rọ̀? Ta ló ń bá sọ̀rọ̀?
Ìyàwó mi ni mo ń bá sọ̀rọ̀.
Oh. Who am I? No, kí lè ní? O consider ẹni yẹn much more important than me, àbí? Ṣé o mọ̀ pé mi náà léyàn tó wá important sí life mi? But I considered you much more important than him and I had to leave him. Wọ́n sọ fún mi sí pé ẹ̀kọ́ important jù mí lọ. Now you bring it on. Tell me about it.
Kí ló ṣe gan-an? Ṣé kí yẹn ó ti ń jẹun lórí àbí? Má jẹ́ ń ṣí ọ̀rọ̀ sọ sí ẹ o. Má jẹ́ ń ṣí ọ̀rọ̀ sọ sí ẹ. What exactly is your problem?
I have so many problems. You are not there for me. Oh, meet sexual needs me. My emotional demands. My physical demands.
Lẹ́nu ẹ̀.
Yeah.
Pé mi ò meet Sexual demands ẹ. O bá ní kí n pa iṣẹ́ tó ń mú owó wọlé fún mi, kí n pa tí sẹ́gbẹ́ kan, kí wọ́n máa ṣe iṣẹ́ títí ẹnìkan.
I need you in the bedroom. Please. Kò sí wàhálà. Alátiṣe mi àmọ́ àti ṣe ààrẹ.
Look, Adejoke. Look at me. Mo mọ̀ pé mo nífẹ̀ẹ́. But o kò jẹ́ sorry. Hello? No, mo ń làjà ni.
Èmi àwọn ló jà, èmi ni mò ń jà.
Àwọn nuisance kan náà ń jà.
Ayé mi, ṣé mi ni nuisance? Kò possible.
Look, ṣé kí ni ẹ ti ń jà lórí ẹ̀ gẹ̀? Ṣé kí ni ẹ ti ń jà lórí ẹ̀? Tí ẹ sọ fún mi náà, kí ló fẹ́ gan tí mo fún ẹ? Mo rò tí mo fi ẹ́ sí. Mo fún ẹ eléyìí, mo fún ẹ, mo fún ẹ, mo fún ẹ. Má jẹ́ ń ṣí ọ̀rọ̀ sọ sí ẹ o. Má jẹ́ ń ṣí ọ̀rọ̀ sọ sí ẹ. You fucking ingrate.
You don't use the F word on me. You don't walk out of Akọ̀gùn! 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 Ah!
Ìwọ náà mọ̀ pé máa yí o love ẹ. Just take it easy.
Ó mọ kankan pa love. Tó bá mọ̀ pa love ni, ó ní máa sọ nǹkan tó ń sọ yẹn. He's not always there for me. And most times I want him around.
But mo mọ nǹkan tí mo máa ṣe. I know what to do.
I Take it easy, kí ló fẹ́ ṣe?
I just know what to do. Mama bẹ́ẹ̀ lọ́wọ́ mi. I feel like having someone. I am horny.
But what do you want to do now?
Just watch me. Watch me. Just watch me. Hello, Jerry. Yeah, wọ́n ló ń sìnkú wa. Ẹ nísinsìnyí.
Jerry wo nìyẹn? Don't tell me you call your gate man.
Oh, kí ló pè é sí? Gate man. O ò gbọ́ tán sọ pé gate animal. So gate man kì í ṣe èèyàn àbí? Kò kí ń ṣọkùnrin.
Pò mọ bóyá bó ṣe máa ń ṣèyàn ní òun máa ṣe ohun jẹ́jẹ́jẹ́jẹ́.
Mo rí kan yín mọ́.
Ẹ̀mí ni mo pè é.
Ẹ fẹ́ ra nǹkan ni.
Mo ti ra nǹkan kan, mo kàn ní kó wá ṣiṣẹ́ kan nulẹ̀ fún mi.
Okay.
Gbogbo àwọn bíbá yìí wàá bá mi wọ́ everywhere. Ó ṣàmọ̀rẹ́ mi. Wàá kéèyàn tó wà ń jókòó. Ó ń kí ẹ. Má worry, ó wà okay. So, Kí ni?
Yes, ma.
No, má worry, má worry, ó wà okay. Make her comfortable ṣùgbọ́n. Kí ló ń ṣe ẹ́ náà? Ẹni tó bá rán oníṣẹ́ là ń bẹ̀rù mà. Ọmọ move in here, babe. Easy. Wá.
Where's my phone? Where's my phone?
Yeah, hello.
Hello, Akọgun. Ọ̀rẹ́ mi máa ti dákún bí báyìí. Kí lẹ máa ṣe sí báyìí?
Mo ń tán padà bọ̀ ń bẹ̀ sí. Yà mo ń bọ̀, mo ń bọ̀, ó ṣe gan.
Abẹ́ òrẹ́ni tó lórí tí ò ní fìlà o. Ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò yẹ mí. Ayé ṣe ni kò yẹ mí, màmá tẹ́mi ṣe ni kò gbà fún mi. Àdìtú láyé o. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àdìtú láyé, àdìtú láyé. Kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Jọkẹ́, ah! Faster, faster!
Jọkẹ́, ọ̀gá, Jọkẹ́, Jọkẹ́, ọ̀gá, ọ̀gá, Jọkẹ́, ọ̀gá, ọ̀gá, Jọkẹ́, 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 Jọkẹ́,
Faster, faster!
Ọ̀gá,
Yeah. Oh, oh. Come in! I'm coming. I'm coming.
Jọkẹ́, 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 Jọkẹ́. Jerry! Yeah! Adéjọkẹ́, tèmi ta, Adéjọkẹ́, bàjẹ́. Oh! Ọ̀gá, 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 ọ̀gá. Tèmi ta ayé mi bàjẹ́.
Aunty, aunty, ṣé rántí pé mo ní surprise kan fún yín?
Yeah.
Well, ẹ jẹ́ tẹ̀lé mi. Aunty, ẹ má bọ̀. It's beautiful. Leather interior, 2013 model. Well, auntie, this is GL 450 2013 model, and it's all for you. I hope you like it, ma. Leather interior. I hope you like it.
Èmi.
It's all for you. Here's the key. Ẹgbàá tí ń rí. All the money.
Ibi tẹ́ sìn mí dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o, mo yìn ọ́ lógo. Ah, ibi tó sìn mí dé.
Leather interior. It's ẹ wọnú, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, kẹ́ ẹ ṣáná sí, ṣáná sọ́kọ̀, ẹ sí leather everything.
Kọ́kọ́rọ́ lélẹ̀.
Kọ́kọ́rọ́ lélẹ́yìí, Benz ni, ó yàtọ̀ sí àwọn other cars, so ibi tí ó wà yẹn lè máa kàn kí bọ̀. No, ìsàlẹ̀ bẹ́ẹ̀, ìsàlẹ̀ lọ́wọ́ ọ̀tún máa iyò tó wà nínú ibẹ̀ ló wà ló wà.
Hello, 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 Bàláwálé, Bàláwálé, ó ti kóòtù mọ́ ní létí. Ee, ah, ládùn njọ́ mo ti ń fàwọ̀ èbó jẹun kọ̀fọ́ máa ń lọ rí. Èmi èsì kọjá àyè mi, ibi bàbá rẹ fi mí sí ibẹ̀ ni mo wà yìí. Dákun, kí ló dé o? Kí ló ju ọlọ́ tó fi ń jólẹ̀? Kí ló ń wá ká? Wò mí o, rádaràdàn tó ń bá ká ó padà bí o ti kọ́kọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Grandma, ṣẹ́yìn náà fẹ́ na mọ́mì mi ni?
Èmi ọ̀nà, èmi ọ̀nà, rádaràdàn orí ibú tí ń bá kí ni. Wo wá ọkọ mi, jókòó, wo mi, ẹ padà lé bàbá rẹ.
Grandma, rárá, a lè padà. Mummy mi ò lè padà sọ́dọ̀ àpààyàn yẹn.
Apààyàn.
Ṣọ́tọ̀ yín, ó yẹ ẹ fèsì. Ìyá Aládùn, ẹ fèsì sọ̀rọ̀ tọmọ yẹn sọ. Ó dàbí ẹni pé ẹ fẹ́ fojú sunkún ọmọ.
Kèsì mi.
Ẹ̀yin kọ́, ó dìgbà tárákùnrin yẹn bá pa àǹtí mi àbí tó bá pa dànùdànù. Àwọn lọ́ọ̀yà wa ní pẹ́pẹ́sẹ́ o. Wèrè kan ni wọ́n rí nínú ẹ̀jẹ̀ ló bá pa ọmọ. Ṣùgbọ́n ọmọ tó bá tiẹ̀ wà láyé ló máa ṣọmọ fún yín. Ẹ jẹ́ rò dáadáa, kẹ́ ẹ ronú yín wò, kẹ́ ẹ rò dáadáa.
Oh, thank you. Really? Wow. Duplex, àbí? Five bedrooms. Wow. Ṣé four? Oh. Ṣé ensuite? Really? Area wo? Ah, ẹ wo, ẹ just accept the offer. Ẹ gba offer yẹn, ẹ gba offer yẹn. Ó wà okay sẹ́. Ah, ẹ ṣé. All right then. Bye. Thank you. Wow! Wo, Akanbi, come. Don't mind grandma. A ti ń lọ ilé wa. A ti ń lọ ilé wa. They just bought us.
Yes! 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 Mo gbà fún yín gan.
Ọtún sẹ́ẹ̀rí pé ntọ́mọkùnrin yìí sọ kò purọ́? Ibo ti rówó, níbo ló ti rówó rẹ́ǹtì ilé?
Grandma, My mommy bought the house. Mọ́mí mi ló ra ilé yẹn.
Ọ̀rọ̀ alẹ́ ni.
Wọ́n ra ilé ni màámi, wọ́n ti ra ilé.
Ọ̀rọ̀ mọ́tò mọ́ gbọ́ tó bí mi nú. Àṣé mi tó ń bọ̀ tó ju mọ́tò lọ. Ọ̀rọ̀ alẹ́.
Abẹ́ orílẹ̀ ayé bí ibi ẹnìkan tí ń sunkún àìrí rárá, lẹ́ni tó ní tí ń ronú àti lọ. Mo ní ẹ orílẹ̀ ayé bí ibi ẹnìkan tí ń sunkún àìrọ́mọ gbẹjọ, lẹ́nìkan tó bí tiẹ̀ kọ́.
Ẹ wọ ẹ̀rọ rẹ mọ̀ wọlú ọjà tèmi o. Bí agolo mélòó?
Mẹ́rin.
Ṣé ẹ sáàmù wo lọ́wọ́?
Ń san papọ̀ ni.
Ẹ san papọ̀. Ẹ wo èmi ọlọ́run gbèsè tẹ́ ń kó mi sí i o.
Ayé ṣe ní kò yẹ mí, màmá tẹ́mi ṣe ní kò.
Ẹ gbà pẹ̀lú agolo tí mo mẹ́rin tí mo tà fún yín, owó yín di 1,000. Ẹ gbà lọ́wọ́.
Ṣúgà.
Kí ni owó yín ọ̀yọ́ ṣúgà tó ti yé yín? Owó yín ti di 1,000. Ẹ má dà mí gbèsè. Kí ló dé gan-an? Ah ah. Ẹ lè rí. Ẹ ti gbọ́. Ẹ mọ̀ kọlu gbà mí, ẹ mọ̀ lọ.
Ibi ẹnìkan tí ń sunkún àìrí rárá, lẹ́ni tó ní tí ń ronú àìrí.
Ẹ má kọlu gbà tèmi o. Tẹ́tẹ́tẹ́ mi tìtì tí o.
Ibi ẹnìkan tí ń sunkún àìrọ́mọ gbẹjọ, lẹ́nìkan tó bí tiẹ̀ kọ́ tí ó tọ́ wọn. Àbí mo máa ma tọ̀ ta ọ lọ, abẹ́ òrẹ́ni tó lórí tí ó.
Bukola, ọkọ mi, sọ fún màmá ẹ kó bá mi kówó góòlù tó kù tó jẹ mí.
Yes, ma.
Ṣó ti gbọ́?
Yes, ma. Máa jíṣẹ́ ma.
Owó òye òun fowó lẹ̀. Then tó bá dé ọ̀dọ̀ grandma, sọ fún grandma pé nǹkan tá a jọ sọ, màá kó ránṣẹ́ sí wọn.
Okay, ma.
Ok, ọkọ mi.
All right.
Ah, wo àwọn ìkànnì àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló ń pè yìí. Ok, my dear. O ṣé.
Yes, ma.
Bye. Hello. Ọkọ mi. Ah, kú iṣẹ́, kú àtàárọ̀. How are you? Ah, mo sin cousin yín wá síta ni. Ẹ ọmọ Àìná Búkì, ó wá kí mi ni. Ilé ni mo wà.
Ṣé lè believe nǹkan tí mo rí sí ṣá? Mo rọ́kọ yín lọ hospital mi báyìí. He's half paralyzed.
Hello.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Kò tí o bá yẹ pé hold up tó wà má ti dé báyìí ti pẹ́. Ẹ dìde ńlẹ̀, let's oya stand up.
Mo ti rí inú.
Ẹ ti ní partial stroke nìyẹn o.
Stroke kọ́.
Kí wàá ní?
Ṣé ẹ rí nígbà tí èmi àti ìyá ìyàwó mi ti jà? Ń ló ti ṣàṣìní.
Àṣàṣì ni stroke tí apá kan ò ṣe é gbé, tẹ̀sẹ̀ kan ò ṣe é gbé yìí, ó tún wá lọ jẹ́ left side. Ẹ mọ̀ pé dangerous gan ni.
Sórí condition Akínọlá ti terrible gan. Mo lọ sílẹ̀ pé kí n lọ sí LOC. Ìgbà tí mò ń gbóhùn rẹ̀ lẹ́kùnlé, mo wá trace ẹ̀ lọ. Mo wá bá ní ẹnu ọ̀nà toilet.
Abẹ́ orílẹ̀ ayé bí ibi ẹnìkan tí ń sunkún àìrí rárá, lẹ́ni tó ní tí ń ronú àti lọ. Mo ní ẹ orílẹ̀ ayé bí.
Ó ti ṣubú bẹ̀ fún mi 3 days. In fact, ó ti rọrùn.
Lẹ́nìkan tó bí tiẹ̀
Kò sẹ́ni kan tó wà lẹ́gbẹ̀ẹ́. Ẹnì kò mọ̀ kó ṣubú síbẹ̀. If you can do this, then ó sin Ọlọ́run láti ara ẹni tó nílò ìrànlọ́wọ́ yẹn.
Ah. Wo ọkọ mi. Jọ̀ọ́ bá mi take care ẹ̀. Bàbá méjì ò kì í bíyàn o. Ẹ mọ̀ pé nǹkan tí mo máa ń sọ fún yín náà nìyẹn. O ṣé káre.
Àdìtúláyò. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Àdìtúláyé, àdìtúláyé. Tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn.
Mr. Akínọlá Ọládàpọ̀, ẹ máa kú ọjọ́ mẹ́ta o. Kí ló wá dé?
Bàbá, ǹjẹ́ ẹ mọ̀ mí?
Doctor, doctor mi.
Wò ó, àwọn ọmọ tó pè lọ́mọ àlè, àwọn náà ní o. Òkúta tọ́mọ̀lé ẹ kọ̀ sílẹ̀, àwọn náà mà di pàtàkì igunlé fún mi lénìí yìí o. Ọláwálé leléyìí o, ẹ̀gbọ́n ẹ̀ Ọmọnìyí, ó wà ní Port Harcourt, mo ti pe òun náà. Ó likely kó náà bá wa ń bìbà láìpẹ́.
Àwọn ṣe àwọn dókítà tó fún mi lábẹ́rẹ́ kú.
Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ tèmi gún ẹ lábẹ́rẹ́ ikú. Wo Ọláwálé, kí la máa ṣe báyìí?
No, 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 mommy, we cannot help this man. He already has a doctor now. I can't help him now. I can't help him.
Ọláwálé, ọkọ mi, tí bàbá yín bá joyè abímọ máa wò ọ̀tọ̀ Ọlọ́run. Èmi ò fẹ́ kẹ́yìn ọmọ ẹ̀ kẹ́ ẹ tara ẹ̀ ṣe Ọlọ́run. Mo fẹ́ kẹ́ jẹ́ ká ti ara ẹ̀ ká fi sin Ọlọ́run ni. Ọláwálé, this is your biological father.
You call him my biological father? Adúrú àti wọ́n fi jẹ wá. This I cannot.
Ọkọ mi, jọ̀ọ́.
Abímọ máa wò ó, ọ̀tá Ọlọ́run ni. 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 Tọ́lọ́run bá fún wa lọ́mọ, ó yẹ ká tọ́mọ náà kó lè ràn wá lọ́wọ́ o lọ́jọ́ alẹ́ wa. Tọ́lọ́run bá fún wa lọ́mọ, ó yẹ ká tọ́mọ náà wé kó lè ràn wá lọ́wọ́ o lọ́jọ́ alẹ́ wa. Mo ní abímọ máa wò ó, ọ̀tá Ọlọ́run ni. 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 What goes around comes around, life is a circle. What goes around comes around, life is a circle. Tọ́jú ọmọ rẹ kó lè nísinmi lọ́jọ́ ogbó rẹ. Tọ́jú ọmọ rẹ kó lè nísinmi lọ́jọ́ alẹ́ rẹ. Abímọ máa